Open prayer, ma.
Ok. Bàbá, ní orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. Bàbá, lórúkọ Jésù Kristi, àyìn àpèyìngà fóore ọ̀fẹ́ àti àǹfààní tẹ́ fún wa láti wà láyé, láti wà láàyè, láti wà nírú àkókò báyìí fún ètò ìgbàgbára. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Jésù alágbára, ẹ gbà yìn wa. A dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yín bí sí ara wa. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ìbànújẹ́, ayọ̀ là ń gbọ́ sí ara wa, àtàwa táwa bí àtàwa táwọn tó wà lọ́nà jíjìn réré. A dúpẹ́ fún ààbò yín, fún ìṣọ́ yín tẹ́ ń ṣọ́ wa nígbà gbogbo, nígbà gbogbo. Olúwa, ẹ ṣé o fún ètò orí pé ètò àdúrà wa yìí náà, ètò ìjọ yìí náà tẹ́yìn Ọlọ́run gbé kalẹ̀ pẹ̀lú agbára, tẹ́ ń rìnrìn agbára, tẹ́ ń rìnrìn ìyanu, tẹ́ ń rìnrìn ìṣẹ́gun fún wa, tẹ́ ń rìnrìn ààbò, tẹ́ ń fa ààbò bò wá. Olúwa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gbọ́ ọpẹ́ wa fún yíyàn tẹ́ ń yàn kún wa nínú ẹ̀mí, nínú ara, tẹ́ sì tún máa yàn kún wa síwájú sí àti síwájú sí. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, bàbá, ẹ dárí ẹ̀ṣẹ̀ jì wá. Ẹ̀jẹ̀ Jésù orí igi àgbélébù, ẹ fi wẹ̀ wá mọ́, tọkàntara ẹ wẹ̀ wá mọ́. Olúwa alágbára, ẹ ṣàánú fún wa. Gbogbo ọ̀nà wa pátá, ẹ ṣàánú fún wa. Jẹ́ gbogbo àwọn èèyàn wa pátá, ẹni tó ń sùn nírú àkókò báyìí, ẹ mọ́, Olúwa, ẹ máa lọ jí wọn. Ẹ mọ́, ẹ máa lọ jí wọn. Lórúkọ Jésù, ẹ máa lọ jí wọn. Ẹ̀mí ìtara, ẹ gbé wọ̀ wọ́n. Ẹ̀mí ìdágìrì sí àdúrà báyìí, Olúwa, ẹ gbé wọ̀ wọ́n. Gbogbo ọkàn rẹ̀wẹ̀sì, Olúwa, ẹ máa mú kúrò. Ẹ̀mí rẹ̀wẹ̀sì, ẹ mú kúrò. Ẹ̀mí ìtara láti gbàgbára èèyàn Ọlọ́run wa, láti gbàgbára tá a fi máa kojú gbogbo agbára tó ń kọjú dà wá, tá a fi máa ṣẹ́gun ẹ̀ fún wa. Ẹ̀mí náà, ẹ̀mí ìtara, ẹ gbé wọ̀ wá. Ẹ̀mí mímọ́ láti òkè ọ̀run wá téèyàn fi gbàdúrà tí fi gbà àgbà yọrí, tó ń gbàdúrà fún èèyàn téèyàn máa ń rèsì, Olúwa, ẹ gbé wọ̀ wá. Olúwa, ẹ gbé wọ̀ wá. Olúwa, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa pẹ̀lú agbára, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa pẹ̀lú iṣẹ́ ìyanu yín, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Àmọ́ mi wa, ẹ gbé wọn wọ̀, ẹ gbé wọn ró. Wọ́n ṣe ń ṣètò náà, ẹ má yẹ kán ṣubú ẹ̀mí, ẹ má yẹ kán ṣubú ara. Àìsàn káìsàn kan, àtàkì káàtàkì, má yẹ kó ṣẹlẹ̀ sí wọn, má yẹ kó ṣẹlẹ̀ sí wọn. Àwọn ọmọ wọn tó abẹ́ ara tó wà Nàìjíríà, ohun ogun tí ò lè mú wọn bí, má yẹ kó lọ mẹ́nikẹ́ni bẹ́ẹ̀, má yẹ kán lọ.
Service ló máa dánú pẹ̀lú service. Amen.
Máa gbé wọ̀ wá ẹbí ara wa, ká máa gbọ́rọ̀ àyàn ìròyìn ayọ̀, á sì máa fi ìròyìn ayọ̀ ránṣẹ́. Ẹ mọ́ darapọ̀, bàbá ẹ darapọ̀, ọmọ ẹ darapọ̀, ẹ mọ́ ẹ darapọ̀ mọ́ wa, a ó sì máa yìn yín nípa ìfi ohun gbogbo pamọ́ sí ìgbà mìíràn látún ṣètò yìí lọ́jọ́ 8. Ẹ jẹ́ kí a lè pé a sì pèsè, ká má pẹ̀ dín, a máa fògo forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí àdúrà wa, iná ṣèdìdí ẹ̀, ká máa gbọ́ pé à ń ralẹ̀, à ń kọ́lé, ohun gbogbo là ń gbé ṣe, là ń gbé ṣe, là ń ṣe fún wa. Òun náà ni kó máa jẹ́ tiwa. Ká máa promote àwọn èèyàn wa gbogbo, ká máa gbọ́ ròyìn ayọ̀, ìròyìn ìdùnnú, ká máa jọ máa hallelujah, bá hallelujah ni kó máa ṣẹlẹ̀ sí wa. À ń bímọ, àwọn èèyàn wa ń ṣèyàwó, àwọn ọmọ wa ń ṣèyàwó, wọ́n ń fọmọ fọ́kọ, òun náà ni ká máa ṣe láàrin wa. Rí bẹ́ẹ̀, ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí àdúrà, kò yí padà rárá o. Tẹ̀síwájú, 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 kó máa bá ìjọ rẹ àti gbogbo ìjọ gbogbo tí wọ́n gbé ìjọ náà sórí àpáta Jésù, lọ sókè, lọ sókè, òun náà ni kó máa bá wa. Olúbẹ̀ ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín,
àmín, àmín lórúkọ Jésù. Fire, fire, fire.
Ẹ pẹ́ fún wa mà. More anointing in Jesus' name. Praise God.
Hallelujah.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa, mummy, daddy, sister, mo kí wa kúrọ̀lẹ́. Àdẹ̀kù iṣẹ́ òní, ọ̀run á túbọ̀ darapọ̀ mọ́ wa. Ọ̀run tá a dẹ̀ ń wá wá, ọba àwọn ọba tá à ń wá wá, àdìrírí fún wa in the mighty name of Jesus Christ. Agbára Ọlọ́run ò ní fi ẹnìkankan wá sílẹ̀ in the name of Jesus Christ. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á yin Ọlọ́run lógo fún àánú àtòrè ọ̀fẹ́ nínú ayé wa. Agbára ẹ̀ tó gbé wá láti ìjẹ́jọ́ títí di àkókò yìí, à ń rí ìwà láàyè yẹn, òun ló dá wa títí di àkókò yìí. Agbára ẹ̀ ló ṣẹ́gun fún wa, agbára ẹ̀ ló tú wa sílẹ̀. Agbára ẹ̀ ló dá wa nídè nínú ìlàkọjá wa, torí ó fi òpin sí ìjì tó ń jà wá. Agbára Ọlọ́run tàbí náà ni. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín pé bá ṣe ń ké pè lẹ́ ń ṣe kí ló lẹ́ ń gbọ́ tiwa.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára ẹ̀ tó fi gbé wa ró. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí kò ṣe agbára Ọlọ́run yẹn, ń bọ̀ lèmi àtẹ̀yìn bá wà. Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run, ká gbé Ọlọ́run ga pé Olúwa ó ṣé o fún àánú rẹ nínú ayé wa, lórí ọmọ wa, agbára lórí ìdílé wa. Ẹ̀jẹ̀ gba lẹ́tà ìbànújẹ́ tọ́ta bá tẹ̀ ti gbógun, tọ́lọ́run bá ti fàṣírí hàn wá. Bàbá tó gbàdúrà tí ogun yẹn ti ṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ á lọ síwájú ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé, a dúpẹ́.
Torí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin lọ́ba àwọn ọba, ń lolúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọba tó àgbáyé tó wà, ọba tó lọ kọrin kése. Àwa dúpẹ́, àyìn ló bá gbé yín ga torí pé ẹ̀yin jẹ́ Ọlọ́run. Ó mà ṣe ọ́, Ọlọ́run ayọ̀ o. Ó mà ṣe ọ́, àtóbi jù o. Ó fọ̀nà àdúrà hàn wá, ó dá wa lọ́lá o. Ó mà ṣe ọ́, Ọlọ́run ayọ̀ o. Ó mà ṣe ọ́, àtóbi jù o. Ó fọ̀nà àdúrà hàn wá, ó dá wa lọ́lá. Ó mà ṣeun mi o, Ọlọ́run ayọ̀ o. Ó mà ṣeun mi o, àtóbi jù o. Ó fọ̀nà àdúrà hàn wá, ó dá wa lọ́lá. Ó mà ṣeun mi o, Ọlọ́run ayọ̀ o. Ẹ mà ṣeun mi o, àtóbi jù o. Ẹ fọ̀nà àdúrà hàn wá, ẹ dá wa lọ́lá. Àwa náà rèé, Olúwa o. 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 Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ o. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, Olúwa o. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ o. Àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa, lórí ọmọ wa, lórí ọkọ, lórí ìyá, lórí ẹbí wa. Àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, Olúwa Ọlọ́run ọ̀run. Àwa náà rèé, Olúwa o. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ. Àwa náà rèé, Olúwa. Lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, àwa náà rèé, Olúwa, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àdàgbà má pàrọyè, ọba tó lọ kọrin kése, ọba tí ń jẹ́ èmi ní èmi ní, má ṣe bẹ̀rù o. Àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, ọba àwọn ọba, ọba tí ń gbé níjà tẹ́rù fi ń bá níjà. Àwa náà rèé, Olúwa o. Ọba tó ń gbé ikú mì ní ìṣẹ́gun, àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, Olúwa o. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ. Àwa náà rèé, Olúwa. Lórí òkè yìí o, àwa náà rèé, Olúwa o. Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, àwa náà rèé, Olúwa o. Àwa náà rèé, Ọlọ́run mi o. Àwa náà rèé, Olúwa o. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ènìyàn lásán tẹ́ ṣe lógo. Àwa ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ. Àwa náà rèé, Olúwa. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn wa, akọrin á gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn wa, akọrin á gbé ọ̀gá.
Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ẹ ṣé. Lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, lórí ilé wa, ní gbogbo ìgbà, ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà, ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà, ẹ ṣé. Ọlọ́run àjùlọ, ní gbogbo ìgbà, ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà, ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Ọlọ́run àjùlọ, ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Bàbá, bàbá ń kárí Olúwa o. Ilé aṣọ ìlàmọ̀ o. Lórí ayé wa o. Ilé aṣọ ìlàmọ̀. Oore jíjẹ, oore mímu. Ilé aṣọ ìlàmọ̀ o. Oore ìdásí ni o. Ilé aṣọ ìlàmọ̀. Bàbá ń kárí bàbá mi o. Ilé aṣọ ìlàmọ̀ o. Lórí ayé wa o. Ilé aṣọ ìlàmọ̀. Bàbá ń kárí Olúwa lórí ọmọ wa o. Ilé aṣọ ìlàmọ̀ o. Lórí òkè yìí o. Ilé aṣọ ìlàmọ̀. Ológo lólógo o. Jésù lólógo, ẹ ṣá máa gbògo lọ. Lórí prógámù yìí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ológo lólógo o. Jésù lólógo, ẹ ṣá máa gbògo lọ. Lórí ayé wa, ológo lólógo o. Jésù lólógo, ẹ ṣá máa gbògo lọ. Ṣá máa gbògo lọ lórí ayé wa. Ṣá máa gbògo lọ lórí ọmọ wa. Ẹ ṣá máa gbògo lọ lórí ẹbí wa. Ṣá máa gbògo lọ lórí òkè yìí. Ẹ ṣá máa gbògo lọ nínú ẹbí wa. Ẹ ṣá máa gbògo lọ. Amen. Olúwa gbà wá.
Amen.
Olúwa gbà yín wá. Bàbá ní ká tẹ̀ máa yìn ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A mọ rírì yín, a mọ títóbi yín, a mọ agbára yín. Ògo ni forúkọ yín.
Hallelujah.
Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa, Olúwa tẹ́wọ́ gba yín wa, Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa, Olúwa tẹ́wọ́ gba yín wa. A tọ̀ yín wá o, a tún fẹ́ béèrè fún agbára yín, bẹ́ẹ̀ ṣe tọ́ darí wa. Bá ṣe ń béèrè, Ọlọ́run ọ̀rọ̀, Olúwa ẹ fọlá fún ọ̀rọ̀ rẹ̀.
Amen.
Ṣe nínú ayé wa, ẹ gbé wa wọ̀, ẹ kúnnu wa bámúbámú. Ta ni ẹ̀yin alágbára táìfìwé pè tẹ́ ń bẹ lófurufú? Àdúrà wa lọ́jọ́ tòní, iná àtàrà kórun yín dànù. Ẹ̀yin tẹ́ ń fò ní ọ̀run ṣíṣí wa, àní mo sọ wípé ẹ̀ lágbára láti dúró lọ́run ṣíṣí wa mọ́.
Amen.
Àwa ti wà lábẹ́ ọ̀run ṣíṣí. Tó ní ẹ̀yin alágbára tẹgbà ṣẹ̀ṣẹ̀ tẹ́ ń tọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bẹ nínú agbára òkùnkùn. Mo rọ̀jò iná súfìrì lé yín lórí, iná súfìrì kò jó yín run. In the mighty name of Jesus Christ.
Amen.
Ilé orí òkè yìí, orí òkè Gbógunmi, Gospel of Jesus World Outreach Ministry, a ti wà lábẹ́ ọ̀run ṣíṣí. Kò sí agbára kágbára táwa ná Ọlọ́run tàbí nínú ayé tó lè dí ọ̀run wa mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ láti lórí ọ̀run ṣíṣí wa, òjò bínú Ọlọ́run kó máa rọ̀ lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ọ̀run àdúrà gbígbà wa, ó yẹ máa ṣílé wa lórí.
Amen.
Ọ̀run àdúrà gbígbà wa lọ́lọ́bà, ó yẹ máa ṣílé wa lórí.
Jésù.
Lórí ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ẹbí wa, gbogbo táwọn ọmọ wa wà.
Àmín Jésù.
Ọ̀run àdúrà gbígbà kó máa ṣílé wa lórí in the name of Jesus Christ. Ọ̀run ò bá ṣe ń dè, Olúwa bá wa dè, bá ṣe ń tú, Olúwa bá wa tú.
Amen. Àmín.
Gbogbo ìdíwọ́ ìdènà tó ní jẹ́ ká rí agbára yín gbà lọ́lọ́bà, Olúwa ẹ dáríjì wá, gbà ọ́ tọkàn tara, adúpẹ́pẹ́ ti ṣe.
Àmín. Àmín.
Ògo ni orúkọ yín.
Ṣé. Hallelujah.
Jésù Kristi Olúwa wa. Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen. Jesus' name. Fire. Jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Agbára Ọlọ́run la wá béèrè ní alẹ́ ní ìrọ̀lẹ́ yìí. Àkókò tó lè wà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, lòmíràn wà lọ́sàn-án, lòmíràn wà lálẹ́. Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Olúwa, mo wá béèrè fún agbára yín. Ẹ jẹ́ á béèrè fún àánú yẹn. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí agbára yín gbà, Olúwa ṣe kí ni o? Dáríjì mí, sọ mí di mímọ́. Agbára tá a fẹ́ béèrè yẹn mímọ́ ni. Tó náà mo ṣe máa ń repeat ẹ̀ all the time tá a máa gbàdúrà. Láì jẹ́ pé a jẹ́ mímọ́, agbára mímọ́ ò lè wọnú àgọ́ tó bá dọ̀tí. Ẹ já lọ béèrè lọ́wọ́ níwájú Ọlọ́run. Olúwa, ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé mi tó ní jẹ́ kí n gba agbára mímọ́.
Olúwa dáríjì mí, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́, wẹ̀ mí tọkàn tara, sọ mí di mímọ́ tọmọtọmọ tilétilé mi. Ó yá, ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run mímọ́, mo bẹ̀bẹ̀ ní wákàtí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ kí n gba agbára mímọ́ àti màtá ọmọ mi àti ilé mi, Olúwa dáríjì, ọ̀run dáríjì, ọ̀run dáríjì wá. Ẹ̀yin nìkan ṣoṣo láṣẹ sí láṣẹ burú yìí sí. Olúwa dá èmi àtàwọn ọmọ mi àti ilé mi láre. Olúwa dá wa láre, tú ẹ̀jẹ̀ rẹ̀ lé wa lórí. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, tú ẹ̀jẹ̀ lé wa lórí. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line, gbogbo àtà máa wo message yìí, ẹ̀jẹ̀ àánú rẹ̀ yóò máa ṣàn nínú ayé wa, ká lè gba agbára mímọ́, ká lè rí yìí. Olúwa gbé agbára yìí wọ̀ wá, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Jésù Kristi Olúwa wa, amen. Níjà tó sọ fún ọ, Olúwa jẹ́ n rí ẹ kí n tó lọ nínú prógámù ìrọ̀lẹ́ yìí. Olúwa jẹ́ n rí ọ, Olúwa jẹ́ n rí ọ nínú agbára rẹ, nínú ìwà láàyè rẹ. Olúwa jẹ́ n rí ọ, Olúwa jẹ́ n rí ọ. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Olúwa jẹ́ n rí ọ, ẹni mọ́ jẹ́ n rí ọ kí n tó lọ nínú prógámù ìrọ̀lẹ́, nínú agbára yín. Olúwa jẹ́ n rí ọ, fi agbára yín hàn nínú ayé mi, nínú àdúrà tí máa gbà tẹ̀lé. Olúwa jẹ́ n rí ọ lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi. Lábẹ́ ọ̀run ṣíṣí àdúrà mi tó ti ṣí báyìí, Ọlọ́run yanu, jẹ́ kí n rí ọ. Lábẹ́ ọ̀run ṣíṣí gbígbà àdúrà tí mo wà lọ́lọ́ báyìí, Ọlọ́run yanu, jẹ́ n rí ọ, jẹ́ kí àwọn ọmọ mi rí ọ, jẹ́ kí ilé mi kó rí ẹ, ẹnìkankan wá jẹ́ ká rí ọ. Olúwa gbàdúrà wa, Jésù Olúwa wa, amen. A fẹ́ lọ béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ní ká béèrè? Ó ní ká béèrè fún agbára tí ń dá ìkólọ wa padà, agbára tí ń gba kí ni o, tí ń gba ohun táyé gbà lọ́wọ́ wa, agbára tí ń gba ohun tó rẹ tó ọ̀tá jí lọ lọ́wọ́ wa, agbára tí ń dá ìkólọ padà. Ẹjọ́ ń ní ká béèrè. Kí lọ̀tá jí lọ́wọ́ ẹ̀, mummy, daddy? Kí lọ̀tá gbà lọ́wọ́ lójú ló jàlá táà ní agbára láti ṣe kí ni o, láti gbà á padà? Kí lọ̀tá gbà lọ́wọ́ wa tó fi ń pọ́n wa lójú, tá à ń gbàdúrà tó dà pé àmọ́ àdúrà gbà? Kí lọ̀tá jí lọ lọ́wọ́ wa? Olóhùn ní ká béèrè fún agbára tí ń gba kí ni o, tí ń gba ohun tó ta gbà lọ lọ́wọ́ wa, tí ń gbà padà ohun tó ta gbà lọ lọ́wọ́ wa, agbára tí ń gbà padà. Ẹlòmíràn, kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀? Wọ́n gba ọkọ ẹlòmíràn, ọkọ tó ẹ pọ́njọ wà nílé tẹ́lẹ̀, bí àlàáfíà Ọlọ́run ti ń jọba, ó lè dédé ṣe ní èdè àìdè kan dé bẹ̀rẹ̀. Ọ̀tá kan ní, ọ̀tá kan ní. Kí lọ̀tá gbà lọ́wọ́ ẹlòmíràn? Ayé ẹlòmíràn ló gbà lọ́wọ́ ẹlòmíràn. Kí lọ̀tá gbà lọ́wọ́ ẹlòmíràn? Ọmọ ẹlòmíràn ní, ọmọ tó yẹ pé tó bá pè lẹ́ẹ̀kan, ó ti dá ẹ lóhùn, ṣùgbọ́n sì tó ń pè lẹ́ẹ̀mẹrin, ẹ̀ márùn-ún, ó wọ́n wá ṣe láì pé òun ò gbọ́. Ọ̀tá ni. Gbogbo ohun tọ́tá gbà lọ́wọ́ tó ní ká béèrè padà lábẹ́ ọ̀run ṣíṣí tá wà bá ọ̀run á dá padà fún wa in the name of Jesus Christ. Ohun tó rí inú ayé ọmọ ẹ tí ayé tí wà ọdún sí kí ṣe ọmọ yẹn, ọ̀tá ni. Àwa la máa ṣe kí ni o. Òun ló ṣe ní ká béèrè fún agbára láti gba ohun táyé gbà lọ́wọ́ wa, láti gbà padà. Ìgbà tá a sọ ohun tọ́ta gbà lọ́wọ́ wa, tá a ní agbára láti ṣe kí ni o, láti gbà, láti jà. Ọlọ́run ní ká béèrè fún agbára yẹn. Lẹ́yìn àdúrà tòní, à jàjà ṣẹ́gun in the name of Jesus Christ.
Amen.
Kí ló gbà lọ́wọ́ ẹlòmíràn? Lẹ́tà ayọ̀ ẹ̀. Ọlọ́run ti ṣe ready-made lẹ́tà yẹn, ṣùgbọ́n kó dẹ̀ débẹ̀ kó gbà á, àwáwí ni, ìjákulẹ̀ ni. Nǹkan tó yẹ kó sọ náà máa ṣe kí ni, nǹkan tó yẹ kó rí náà máa rí, torí pọ̀tà ti ṣe kí ni o, ó ti parí iṣẹ́ yẹn. Tó náà lọ́lọ́run ní kò wọn ò dẹ̀ ní agbára. Àwọn náà lọ́lọ́run ṣe ní ká béèrè fún agbára láti gba ohun tọ́lọ́run ti ṣe kí ni o, tó tọ́ta gbà lọ wa. Ẹ wo àwọn ìran rere tọ́lọ́run ti fi hàn, kí lóye tó yẹ kó ti wá sí ìmúṣẹ? Àwọn ọ̀tá kan nínú ń bẹ lọ́nà oríta àṣeyọrí yẹn. Ṣùgbọ́n mídélè tá bá gba agbára láti gba agbára Ọlọ́run, gbogbo tó ta gbà lọ́wọ́ wa la máa gbà padà. Kí ni ọ̀tá gbà lọ́wọ́ ẹlòmíràn? Ó ní àlàáfíà ẹ̀. Ètò ẹgbẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, odidi oṣù 3, oṣù 4, kò tẹ̀ ń lo fẹ́ǹsìkì lásán. Tẹ́ pé ó ti di ojoojúmọ́, tó bá lóògùn kò lè sùn. Ọ̀tá ti gbà àlàáfíà lọ. Ẹ̀yà béèrè fún alóò ní ká béèrè fún agbára yẹn.
Agbára tí ń dá padà, òun ni ká béèrè. Orin tọ́lọ́run fún mi ló fi sọ pé kí nínú orin yẹn ni kí n tí ń prayer point pé òun fẹ́ dá nǹkan táyé gbà lọ́wọ́, òun fẹ́ dá padà fún wa. Ẹlòmíràn business ẹlòmíràn náà gbà padà. Business tó ti ń grow dáadáa tẹ́lẹ̀, lójijì ó ṣàkọrí pé business ọ̀hún ṣe kí ni o, kò ṣe bó ṣe yẹ kó ṣe rí, ó ṣe máa yáwó sí i. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run. Ìgbéga tó yẹ kó ti tẹ̀ ẹlòmíràn lọ́wọ́ ni ò ti tẹ̀ lọ́wọ́, torí pé ọ̀tá jókòó sórí kí ni o, torí ìgbéga ẹ̀, wọ́n fi ìgbéga ẹ̀ ṣọ́lá. Ẹ jẹ́ kẹ́mi àtẹ̀yìn lọ síwájú Ọlọ́run láti gba agbára láti gba ohun táyé gbà lọ́wọ́ wa. Òun lọ síbi exam lákìíní, òun fail ẹ̀kejì, òun fail. Ọ̀tá ti gba lẹ́tà ayọ̀ yẹn. Kì í ṣe ẹjọ́ ibi tó lọ ń ṣe exam wọ́pọ̀. Agbára tó máa fi gba lẹ́tà yẹn padà ló máa béèrè. Agbára láti gbẹ̀tọ́ ẹ padà ló máa béèrè. Ó wà lójú kan fún oṣù 3, oṣù 4, ó nílò agbára. Orí pé ọmọ kan, nǹkan tó ń ṣe inú ọdún, kì í ṣe ọmọ yẹn. Ọmọ yẹn kọ́, ìwọ ẹ, àwa la máa gba agbára láti já ọmọ àgbà kúrò lọ́wọ́ ẹni tó ṣe kí ni o, tó há sí lọ́wọ́. Tó náà, mummy, daddy, ẹ já lọ béèrè fún agbára Ọlọ́run. Ẹ jẹ́ bá mi wo First Samuel chapter 30 yẹn, 1 to 8, ká fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká lọ gbàdúrà. First Samuel chapter 30, 1 to 8. Ẹni tó bá rí kó bá mi kà á. Yẹ́yẹ́yẹ́ jọ. A fẹ́ gba ohun tó ta gbà lọ wa. Ṣé kò tí sẹ́ni tó débẹ̀ inú ẹjọ́? First Samuel 30, 1 to 8, àkókò wa ká lè gbàdúrà. Báìbù lágbára wa. Praise God. Ẹ bá wa kà, ẹ bá wa kà. First Samuel 30, 1 to 8.
God bless you.
This one?
Yes. God bless you. Thank you.
Do you like
First Samuel 30,
Yes, ma'am.
4 to 8.
1 to 8, 1 to 8. Bàjẹ́ Yorùbá, bàjẹ́ English, ẹ kà mà.
First Samuel 30, 1 to 8.
Yes, mommy.
As soon as David and his men arrived at Ziklag on the third day, they saw that the Amalek had attacked the Ziklag. The Amalek invaded the Negev area, attacked Ziklag, and burned the city. They took all the women in Ziklag, both young and old, as prisoners. They did not kill anyone. They only took them as prisoners. Verse 3. When David and his men came to Ziklag, they found the city burning. Their wives, sons, and daughters were all gone. The Amalek has taken them. David and the other men in his army cried loudly until they took weak to cry anymore. The Amalek has taken David's two wives, Ahinoam and
Abigail.
Jezreel and Abigail, who had been the wife of Nabal from Carmel.
Abigail.
6. All the men in the army were sad and angry because their sons and daughters were taken as prisoners. The men were taken, they are talking about killing David with stones. This upset David very much, but he found strength in the Lord, in the Lord his God. 7. David said to Abiathar, the prince, "Bring the ephod." So Abiathar brought it. Then David prayed to the Lord, "Should I chase the men, the people who took our family? Will I catch them?" The Lord answered, "Chase them. You will catch them and you will save your families."
Amen.
Hallelujah.
Thank you, ma. God bless you, ma.
Yes, ma'am.
Ma, not in Jesus' name. Tó bá wo ibẹ̀ yẹn, téèyàn bá ní agbára, ọ̀tá máa pọ́nyàn lójú. Téèyàn bá ní agbára, wọ́n á fọmọ èèyàn máa dàyàn láàmú. Téèyàn bá ní agbára, wọ́n á máa pa èèyàn lẹ́kún.
Ẹ ìgbà tí David tó ń jáde lọ, nígbà tó máa padà dé, wọ́n ti kọ́ àwọn náà dẹ̀ fẹ́ lọ jagun ní o. Wọ́n fẹ́ lọ jagun ní o, láti gba ìlú tó wà níbẹ̀, láti gbà á sílẹ̀. Ṣùgbọ́n tó bá wò ó sẹ́yìn, àwọn yẹn ní kó má tẹ̀lé wọn lọ, torí pé ọmọ ará ìlú wọn náà fẹ́ lọ ṣe kí ni o, wọ́n fẹ́ lọ bájà. Ìgbà tó Dáfídì àti àwọn ọmọ ẹ̀ máa dé, àwọn tó jọ ń ṣiṣẹ́ tó máa fi dé ìlú wọn, wọ́n ti ṣe kí ni o, wọ́n náà ti kó àwọn obìnrin tí ń bẹ nínú ìgbèkùn, wọ́n ti kó wọn, kò sì pa ẹnìkan o. Ṣùgbọ́n ọmọdé tàbá àgbà, ṣùgbọ́n wọ́n kó wọn lọ, wọ́n sì bá ọ̀nà tí wọ́n wá lọ. Dáfídì àtàwọn ọmọkùnrin sì wọ ìlú, sì wó àti kùn, àti obìnrin wọn, àti ọmọkùnrin wọn, àti ọmọbìnrin wọn náà ti ṣe kí ni o, náà kó nígbèkùn. Ohun tí ọ̀tá bá kó nínú ìgbèkùn nínú ayé wa, kí la lè fi gbà padà? Agbára Ọlọ́run ni. Òun ló máa ń ra ohun tó ọ̀tá bá gbé, tó bá jí, òun ló máa ń ra padà fún wa. Gẹ́gẹ́ bí a ṣe máa ń rí ní Jeremiah 50 yẹn, ó ní gbogbo àwọn tó ní wọn, ó ní wọ́n dì wọ́n mú ṣinṣin, ó ní wọ́n kó wọn nígbèkùn, ó ní wọ́n kọ̀ láti jẹ́ kán lọ. Ṣùgbọ́n tó bá gba agbára Ọlọ́run ní gbogbo ìgbèkùn tá lè wà, á tú wa sílẹ̀, á gba ẹ̀tọ́ wa, á fi ẹnikẹ́ni ò ní fi ẹ̀tọ́ wa dù wá. A nílò agbára Ọlọ́run. Agbára tó lọ ní kábìrì nìyẹn o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn wá lójú òun láti jí ẹ̀tọ́ ẹ̀, torí pé kò ní agbára láti ṣe kí ni o, láti dojúkọ wọn. Kò ní agbára láti dojúkọ wọn. Òun ní ẹ̀kọ́ Bíbélì ta kọ́ lánàá lọ́lọ́run ṣe ní ká lọ bí Genesis ẹ wá tábà tí ṣèṣọ́run yẹn já ṣe o, torí ọ̀pọ̀lọpọ̀ tí ń jẹ́rìí ìfúra mi tí mo tẹ̀ ṣe, mo rí ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ gbàdúrà. Genesis 32 verse 24 to 31 kọ́ ni ẹ jẹ́ 24 to 31. Ẹ jẹ́ ká fi ṣèṣọ́run personal one, ká bá áńgẹ́lì pàdé, kó ṣe ìjọ orúkọ wa, kó súre fún wa. Tí Ọlọ́run àwa tá a ṣe lálá lóru òní kílẹ̀ tó máa wá tá kù, ẹ jẹ́ á ṣe lálẹ́ yìí kí ìlérí Ọlọ́run kó lè farahàn. Ètò tá jókòó sórí ẹ̀tọ́ wa ti tó gẹ́. Ètò tá fi ẹ̀tọ́ wa pọ́n lójú ti ṣe kí ni o, ó ti tó gẹ́. Ọlọ́run ní ká béèrè fún agbára yẹn. Kí ló ṣẹlẹ̀ fún Dáfídì nígbà tí Dáfídì dé? Kí ló yẹ kó ṣe? Àwọn ọmọ tó ń gba lọ ń bẹ̀ sí sunkún. Wọ́n ti kó ọmọ wọn, wọ́n ti kó ìyàwó, wọ́n ti kó gbogbo nǹkan tó ní, wọ́n ti kó gbogbo everything tán ní. Ṣùgbọ́n kí ló ń ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí sunkún torí pé wọn ò ní agbára. Wọ́n bẹ̀rẹ̀ sí sunkún pé báwo ni ṣé ó ti tọ́ nìyẹn? Pé ní ọ̀pọ̀lọpọ̀ wa náà ń ṣe kí ni o, tí kankan bá ti ṣẹlẹ̀, a máa jókòó, a máa sunkún, a máa banújẹ́, a máa ní "Why me?" Òun kọ́ ni solution. Tábà ti ní "Why me?" dáhùn pé àṣà ní agbára nìyẹn, sínú Sátánì máa máa dùn. Ohun tó yẹ ká ṣe bẹ́ẹ̀ náà, ká ṣe bí Dáfídì. Kí ló ní Dáfídì ṣe? Ó ní Dáfídì, ṣùgbọ́n Dáfídì mú ara ẹ̀ ní ọkàn lé nínú kí ni o, nínú Olúwa. A gbọ́dọ̀ kún fún agbára Ọlọ́run. Tá a bá kún fún agbára Ọlọ́run, gbogbo tó tàbí ń pọ́n wa lójú yẹn, á gbẹ tó wá padà. Àní fail mọ́ lórí àṣeyọrí, wọn ò ní jókòó sórí ẹ̀tọ́ wa, àní máa nànà dànù mọ́. Ẹni tó bá wà nínú agbára Ọlọ́run ló máa control pé ṣe báyìí, ṣe báyìí. A fẹ́ lọ béèrè fún agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká náà ṣe bí Dáfídì. Kí ni Dáfídì ṣe nígbà tó di ọwọ́ béèrè lọ́wọ́ ó? Dáfídì sì wí fún Abiatari àlùfáà, ọmọ Ahimeleki, pé, "Èmi bẹ̀ ọ́, mú ẹfọ́dù fún mi wá nísinsìnyí." Abiatari sì mú ẹfọ́dù wá fún Dáfídì, torí pé gbà tó gba agbára àná, tá bá gba agbára, tá bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni ọ̀nà àbáyọ, kí ni ká ṣe, ọ̀run á bá wa sọ̀rọ̀. Dáfídì sì béèrè lọ́wọ́ Ọlọ́run wípé, "Kí èmi kó lè pa ogun ìbí, èmi ò lè bá wọn?" Ó sì dáhùn, torí pé kò gbé ìgbésẹ̀, torí pé ó ti gba agbára. Táwọn náà bá gba agbára, ọ̀run á darí wa ní ìgbésẹ̀ tá a máa gbé fún àlùyọ ayé wa. Ọ̀bẹ tó lóun dá onílẹ̀pà ó, nítorí pé ní bíbá ìwọ ṣe kí ni ìwọ bá wọn, ó sì gbà padà.
Ó bá wọn Ní gbígbà wọ́n sì gbà á.
Wàá gbà á. Táwọn náà bá gba agbára Ọlọ́run, bọ́lọ́run ṣe bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ohun táyé gbà lọ́wọ́ wa lónìí, bá ṣe ń lépa tá a fẹ́ gbàdúrà, á gbà padà ní ìlọ́po ìlọ́po in the name of Jesus Christ. Tá a bá wò síwájú sí i, Dáfídì ò gbẹrù tí ẹnìkan bọ̀ ọ́. Gbogbo ohun tó ti jí, gbogbo àyíká wọn, gbogbo ẹ̀ ló ṣe kí ni ó ló gbà pátápátá, ó dẹ̀ pa wọ́n run. Lẹ́yìn àdúrà, bá ṣe ń gba agbára Ọlọ́run, gbogbo ohun tó ti gbà lọ́wọ́, tó ti gbà lọ́wọ́ àwọn wa, tó ti gbà lọ́wọ́ ẹbí wa pàápàá, Ọ̀run á dá gbogbo ẹ̀ padà fún wa in the name of Jesus Christ. Ṣùgbọ́n kan wà níbẹ̀. Kí ni Dáfídì ṣe? Àlè ó wà níwájú bí tá a wà yẹn. Dáfídì bá ẹnìkan lọ́nà tó ṣe kí ni ó tó àwọn tó jọ ń lọ ti rò pé ó ti kú. Kò jẹ́ fún ọjọ́ 3, ó wà lójú kan. Nígbà tó rí pé ó ti kọ́, ó fi sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí Dáfídì débẹ̀, kí ló ṣe? Ó fún lóúnjẹ, ó fún lómi, ó tọ́jú ẹ̀mí ẹ̀ sọjí. Ojúwe ibi tọ̀nà tán gbà, ojúwe fún wọn. A náà nílò àwọn ìgbésẹ̀ kan tá a máa gbé ká tó ṣe kí ni o, ká tó gba ọgbà àwọn nǹkan ẹ̀ padà. A nílò ìgbésẹ̀ kan, a nílò ìtọ́ni kan, a nílò nǹkan tó yẹ ká ṣe kí agbára Ọlọ́run tá gbà yẹn kó lè ṣiṣẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ní agbára Ọlọ́run, ṣùgbọ́n ìtọ́ni kékeré tọ́lọ́run ní kò ṣe, ó kọ̀ láti ṣe. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹ̀mí ìgbọ́ràn títọ́ni Ọlọ́run, Olúwa fi fún wa lórúkọ Jésù. Tó lè já lọ síwájú Ọlọ́run yẹn, a fẹ́ lọ béèrè fún agbára ẹlẹ́mẹ̀ta. Bá ṣe ń béèrè, àwa lo agbára yẹn láti gba ogbó táyé ti jí lọ́wọ́ wa, àwa gbà padà. Bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ lábẹ́ ọ̀run ṣíṣí ta wà yìí, ohunkóhun tó nǹkan lè jí lọ nínú ayé wa, àṣeyọrí wa ní, ọmọ wa ní, ìbùkún wa ní, lẹ́tà ayọ̀ wa ní, ìdílé wa ní, ìdílé ẹlòmíràn náà jí lọ, business ẹlòmíràn náà jí lọ, ayé ẹlòmíràn náà jí lọ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtirújẹ́ Ọlọ́run alààyè, gbogbo ohun táyé gbà lọ́lọ́ wa, ọ̀run á dá padà fún wa in the name of Jesus Christ. Ọkọ ẹlòmíràn, àwọn obìnrin àjèjì ti jí lọ, ṣùgbọ́n tó bá gbàgbára, wàá gbà nǹkan ẹ padà. Ṣé ìyàwó ẹ ló ti bá àwọn ọ̀rẹ́ lọ ni? Ọ̀run ṣetán láti gbà padà. Kìkì ká ṣe kí ni? Ká gba agbára Ọlọ́run. Ẹ já lọ síwájú Ọlọ́run láàrin ìṣẹ́jú kan. Olúwa, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ tọ́ mi sọ́nà tó yẹ kí n ṣe tí mi ò ṣe tó ń dí mi lọ́wọ́ láti gbẹ̀tọ́ mi padà? Ẹ̀má ìgbọ́ràn ni. Olúwa lé jáde. Ó ní tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá jèrè ilẹ̀ náà. Olúwa, jọ nínú àánú rẹ, gbogbo àṣìṣe mi níwájú rẹ, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́ kí lè gbẹ ẹ̀kúnrẹ́rẹ́ agbára rẹ. Ó yẹ kí a sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú képe ní wákàtí. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, àìgbọ́ràn ni nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọmọ kọ́ máa yá ọmọ ni tí ọ̀tá lè fi máa fi jẹ wá lérè. Olúwa, jọ̀ọ́ dáríjì, dáríjì mi, dáríjì àmọ́ mi, dáríjì ọmọ kọ́ máa yá mọ̀. Fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ ọmọ mi mọ́. Ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line yìí, Olúwa, jọ̀ọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Gbogbo ibikíbi tọ́ta ti dúró sí tó fi ń jẹ wá lérè lórí torí àìgbọ́ràn wa, torí àìṣe ìfẹ́ Ọlọ́run, nítorí pé à ń ṣe ìfẹ́ inú wa, Olúwa, dáríjì, wẹ̀ wá tọkàntara, sọ wá di mímọ́ pátápátá. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ ká náà gbàdúrà. Olúwa, agbára láti gba ohun gbogbo táyé gbà lọ́mì, agbára láti lépa, agbára láti gbà padà ohun rere táyé ti gbà lọ́mì, Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, dáná agbára náà sínú ayé mi. Olúwa, dáná agbára sínú ayé mi láti gba ohun gbogbo táyé gbà lọ́mì, láti gbà padà. Olúwa, dáná agbára sínú mi. Olúwa, dáná agbára sínú ayé ọmọ mi. Olúwa, dáná ayé ọmọ kọ́mọ ayé ọmọ. Ó yẹ kí a sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run alágbára, ẹ̀yin lẹ ní ká béèrè lábẹ́ ọ̀run ṣíṣí ta wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára láti gba ohun gbogbo táyé gbà lọ́wọ́ wa gbà padà, agbára láti lépa, láti gbà padà. Ah, ah, Olúwa, gbé agbára náà wọ̀ wá. Olúwa, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ ọkọ máa yá mọ́. Olúwa, gbé agbára rẹ̀ wọ̀ mí. Olúwa, gbé agbára wọ̀ mí, agbára bíi ti yàrá òkè láti lépa, láti gbà padà. Agbára tẹ́ gbé wọ̀ Dáfídì nígbà tí Dáfídì gba agbára, ó ní okun, ó dìde láti gba ohun tó ní tó ń jí lọ. Olúwa, okun àtagbára látọrí tẹ̀wá láti gba ohun tó ta ti gbà lọ́lọ́ mi lójú ohun ló jàlá, láti yẹ ohun tó ta ti gbà lọ́wọ́ àmọ́ mi, ọmọ ọkọ máa yá mọ́ ní. Ọ̀run, gbé agbára náà wọ̀ wá. Ọ̀run, gbé wọ̀ wá. Olúwa, wọ̀ mí ní agbára ẹ̀. Olúwa, fi agbára ẹ̀ kún mi. Olúwa, wọ̀ ní agbára. Olúwa, fi agbára kún wa. Olúwa, wọ̀ ní agbára. Olúwa, fi agbára kún wa. Olúwa, wọ̀ ní agbára. Olúwa, fi agbára kún wa. Ohun gbogbo tó ta ti gbà lọ́lọ́ wa, Ohun gbogbo tó ta ti jí lọ nínú ayé wa, ohun gbogbo tó ta ti jí lọ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa gbé agbára láti gbà padà. Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Olúwa wọ̀ ní agbára, Olúwa kún wa fún agbára, Olúwa wọ̀ ní agbára, Olúwa kún wa fún agbára, Olúwa wọ̀ ní agbára, Olúwa kún wa fún agbára. Ọ̀run o, ọ̀run agbára o, ọ̀run agbára o, Olúwa ṣí lé wa lórí. Ọ̀run agbára, Olúwa ṣí lé wa lórí. Ọ̀run agbára, Olúwa ṣí lé wa lórí. Ọ̀run agbára, Olúwa ṣí lé wa lórí. Ọ̀run o, ọ̀run agbára, Olúwa, bẹ́ẹ̀ ṣe ṣí ọ̀run agbára sórí Dáfídì, àtẹ̀mú lọ́kàn lè. Olúwa wọ̀ mí ní ọ̀run agbára, Olúwa wọ̀ mí ní agbára, aṣọ agbára látọ̀rí tẹ̀wá àti màtá ọmọ mi tí màá fi lépa, tí màá fi gba ohun táyé gbà lọ́ mi lọ́wọ́ ọmọ mi, tá máa fi gbà padà nínú ilé mi, tí màá fi gbà padà. Olúwa wọ̀ mí ní agbára, Olúwa wọ̀ ní agbára, Olúwa wọ̀ mí ní agbára. Ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa wọ̀ ní agbára. Ètò tàbí ẹ̀tọ́ wa jẹ́ wá níyà tí tó gẹ̀ ọ̀run o. Bàbá mi àti Ọlọ́run mi, ọba tó ń bẹ lórí òkè gbógun mi, ọba tẹ darí mi pé ohun tó yẹ ká béèrè lélẹ́yìí, mo mọ̀ pé fẹ́ fi ṣe ohun kankan nínú ayé wa. Olúwa wọ̀ ní agbára, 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 Olúwa wọ̀ ní agbára. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ á ti gbàdúrà yẹn, ẹ jẹ́ á ti béèrè. Kí mo ṣe sọ fún alẹ́ kan lákọ̀ọ́kọ́ pé kí ló gbà lọ́wọ́ èèyàn? Ẹlòmíràn, ọmọ ẹ̀ náà gbà. Ọmọ tó yẹ pé kó tó wí ẹyọ kan báyìí, kò ní gbójú sókè wò ó. Òun ló dẹni tó ń ṣe kí ni o, tó ń sọ̀rọ̀. Kí ìyá ẹ̀ tó sọ ẹyọ kan, ó ti sọ mẹ́ta. Kì í ṣe ọmọ yẹn o. Gbàdúrà. Ọmọ tó yẹ pé ó ti ń lọ gẹ́rẹ́gẹ́ tẹ́lẹ̀, ẹ̀kọ́ náà mọ́ ọkọ̀ máa rí pé gbogbo nǹkan tó ti ń ṣe, tó ti ń ṣe kíní kò dàbí mọ́. Ọmọ tó ti ń fún ẹ lówó tẹ́lẹ̀, pé tó bá nídìí kan á ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, tó dẹ tó yẹ ń wojú ọwọ́ ẹ, tó ti ń béèrè pé, "Mummy, ẹ dẹ̀ yá mi lówó báyìí, daddy, ẹ dẹ̀ yá mi lówó báyìí." Ẹ gbàdúrà, ọ̀tá ti wọlé. Ẹ gbàdúrà fún, ẹ gbàdúrà gbogbo tó ń jí lọ, tó ní tó lọ́wọ́ àwọn mi lọ́wọ́ mi. Olúwa dá agbára láti gbà padà. Olúwa gbé wọ̀ mí. Ẹlòmíràn, àlàáfíà náà jí lọ. Ẹlòmíràn, business ẹ̀ náà jí lọ. Ẹlòmíràn, gẹ́gẹ́ ẹ̀ náà jí lọ. Ẹni tó yẹ kó jókòó sórí àga ẹ̀ ló jókòó sórí àga yẹn. Ṣé ọkọ ẹ̀ náà jí lọ ni? Ṣé ọmọ ni? Kí ló gbà lọ́wọ́ ẹ lójú ọlójàlá? Ṣóògùn ẹni? Gbàdúrà. Olúwa jọ̀ọ́, ohun gbogbo táyé ti jí lọ nínú ayé mi, agbára láti gbà padà, agbára láti lépa, láti gbà padà. Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ ọkọ máa ya ọmọ mi, gbé wọ̀ ìdílé mi. Ẹlòmíràn, kí ló jí lọ nínú ayé? Ẹ̀bùn, ẹ̀bùn ìran ẹlòmíràn náà jí lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti lálàá, tó máa jí àti rántí àlá tó láti gbàdúrà sí. Ẹlòmíràn máa ronú ronú, kò tẹ̀ ní rántí mọ́, torí pé wọ́n ti jí ẹ̀bùn àlá lọ. Ẹ̀bùn tẹ́lòmíràn fi ń ṣe fọlọ́run náà jí lọ. Ẹlòmíràn, ẹ̀bùn ṣoore náà jí lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti jí, tọ́lọ́run máa ti tọ́ sọ́nà ṣe lè kíákíá, ó máa rọ̀ lọ́rùn láti ṣe. Ṣùgbọ́n tó bá ti jí ẹ̀bùn yẹn lọ, ó máa máa fò ní dòní, ó máa máa fò ládọ́là. Ó dẹ̀ ní kan tọ́lọ́run fẹ́ fi ṣe fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ já sọ fún Ọlọ́run, kí láyé jí lọ nínú ayé mi tó jẹ́ kí lè tẹ̀síwájú? Agbára láti gbà á padà, láti lépa, láti gbà á, Olúwa gbé wọ̀ mí. Ọmọ mìíràn ní school, òun ló máa ń mú pọ́sì kọjá 1 to 3, tó dẹ̀ ti ń dẹni tó mú 30, tó mú 20 something. Ẹ̀rí pọ́n ti ṣe kí ni o, wọ́n ti jí kankan lọ nínú ayé ẹ̀. Ẹ já béèrè fún agbára yẹn, ẹ já béèrè fún agbára yẹn. Ọmọ tó ti má rì, tó yẹ pé kò tí gbé ọmọ lọ́wọ́, ó ti jí kankan lọ. Béèrè fún agbára láti ṣe kí ni o, agbára láti lóyún, láti gba ọmọ mi padà, láti gba ẹ̀tọ́ mi padà, láti gba ọkọ mi padà. Olúwa dáná agbára náà sínú ayé mi. Wọ̀ mí ní agbára látọrí tẹ̀ wá, fi agbára kún mi, agbára tó fi kún Dáfídì àtàwọn ọmọ ẹ̀ tó dẹ̀ gbà, tó ń lépa, tó ń gbà padà. Wọ́n ti gbàgbà lé ní. Agbára Ọlọ́run nìkan ló lè ṣe é. Olúwa dáná agbára náà sínú ayé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run tí ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ̀yin nìkan lẹ lè ṣe é, kò sí ẹlòmíràn. Ẹ̀yin nìkan lẹ ràn Dáfídì lọ́wọ́. Ohun tẹ̀dẹ̀ ní ká béèrè lélẹ́yìí: agbára láti gbà á padà, agbára láti lépa, láti bá, láti gbà padà, láti gbà ní ẹ̀kúnrẹ́rẹ́ àtàgbàlé. Olúwa gbé agbára náà wọ̀ mí àtẹnu àtàwọn ọmọ mi. Ohunkóhun tó nǹkan tàgbà lọ lọ́wọ́ mi, Ọ̀run Olúwa gbé agbára láti gbà padà. Ohunkóhun tó kọ́ ta gbà lọ́wọ́ àwọn ọmọ mi, ọ̀run ò gbé agbára wọ̀ àwọn ọmọ mi láti gbà padà. Ohunkóhun tó ta gbà lọ́wọ́ ọkọ, ọkọ mi ni, ọkọ máa ya ọmọ mi ni, ọmọ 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 mi ni, Olúwa gbà láti gbà padà. Ọ̀run gbé wọ̀ wá lábẹ́ ọ̀run ṣíṣí tí àdúrà gbà la wà lọ́lọ́ba. Ohunkóhun tó ta ti gbà lọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ilé wa, nínú ayé àmọ́ wa, nínú iṣẹ́ ìránṣẹ́ wa, ọ̀run o, agbára láti gbà padà, Olúwa gbé wọ̀ wá. Àwọn tó wà ní prayer line lọ́lọ́ba yìí, àwọn tó ìmọ̀ tún mẹ́ta ìmọ̀ wo message ni, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, agbára láti gbà fàyè gbà lọ wa, ọ̀run gbé, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Iná agbára láti gbà padà, Olúwa dásínú wa, dásínú wa, dásínú wa, dásínú wa, dásínú wa. Iná àṣẹ agbára láti lé, láti lépa, láti bá, láti gbà padà, Olúwa dásínú wa, dásínú wa. Iná àṣẹ agbára, Olúwa dásínú wa, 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 dásínú wa. Iná agbára látọrí tẹ̀ wá, iná àṣẹ àtàgbára láti lépa, láti bá, láti gbà padà ní ẹ̀kúnrẹ́rẹ́, Olúwa dá sínú wa, Olúwa dá sínú wa, Olúwa dá sínú ayé àmọ́ mi, Olúwa dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́, Olúwa dá sínú ayé wa, Olúwa dáná agbára sínú ayé wa, Olúwa dáná agbára sínú ayé wa. Iná agbára láti lépa, láti bá, láti gbà padà, Olúwa dá sínú wa, dá sínú wa. Iná àṣẹ agbára, Olúwa dá sínú wa, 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 dá sínú wa. Iná máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́. Iná máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́, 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 iná ẹ̀mí mímọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já ti gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sísẹ́. Ẹ já sọ fún Ọlọ́run agbára láti lépa. Ẹ̀kẹta la máa gbé lẹ́ẹ̀kẹta nìyí o. Agbára láti lépa, láti gbà padà, Olúwa gbé wọ̀ mí. Mo yẹ sọ fún wa kí iná jí lọ nínú ayé ẹlòmíràn, ìgbéyàwó ẹ̀ náà jí lọ, wọn ò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ torí pé wọ́n ti jí ọkọ lọ. Nǹkan tó bá sọ fún ọkọ ni. Ẹlòmíràn wọ́n ti jí aya lọ. Òyìnbó nǹkan tí ẹbí bá sọ fún aya ni tàbí tó sọ fún ọkọ ni. Wọn ò jẹ́ kí ọkọ gbádùn ìyàwó, wọn ò jẹ́ kí ìyàwó gbádùn ọkọ. Agbára kan ni. Ẹ gbàdúrà. Agbára tí ń gba ohun gbogbo tó ti jí lọ nínú ìgbéyàwó mi, agbára tí ń gba ọmọ mi padà, tí ń gba ọkọ mi padà, agbára tí ń gba ìdílé mi padà. Obìnrin àjèjì ló jí ọkọ ẹlòmíràn lọ. Ẹ gbàdúrà kẹ́ sọ fún Ọlọ́run: Olúwa, agbára láti gba ohun gbogbo táyé jí lọ nínú ayé mi, agbára láti gbà padà, Olúwa, ẹ gbé wọ̀ mí. Mummy, daddy, brother, sister, kí ló jí lọ nínú ilé wa? Kí ló jí lọ nínú ọkọ wa? Kí ló jí lọ nínú ìdílé wa? Màkàórí kẹsìmà. Ẹlòmíràn tó ẹ pọ̀ ọmọ ẹlòmíràn nígbà tó wà lákàtà ẹ̀, ó máa wúlò. Ẹ jẹ́ kó fẹ́ yàwó. Tó bá jẹ́ pé kò fẹ́ yàwó títí ẹ̀ fẹ́ pé ìyàwó níyàwó ló fẹ́, wọ́n ti jí ọmọ ẹ lọ. Èèyàn nílò àdúrà láti gba ọmọ ẹ padà lọ́wọ́ agbára tó jí lọ nínú ayé wa. Ìgbà ẹ náà máa pè é, kò tẹ̀ ní ṣe kí ni o, kò ní gbọ́. Ẹ já gbàdúrà: Olúwa, kí láyé jí lọ nínú ayé mi? Kí láyé jí lọ nínú ayé àmọ́ mi? Kí láyé jí lọ nínú òkòwò mi? Kí láyé jí lọ nínú ẹ̀tọ́ mi? Ẹ̀tọ́ mi wo láyé jí lọ? Ah, ah, ìdílé mi wọ àwọn màkúrì kàṣí torí kàṣí màkáúrì kàṣí mà agára ọ̀run ẹni ìgbéga ni wàá máa ṣe exam ìkíní èké ò pass. Wọ́n ti jí nǹkan, wọ́n ti jí ọpọlọ ẹ lọ ní. Gbàdúrà, ẹ gbàdúrà fún ọmọ tó ti ṣe déédéé tẹ́lẹ̀ tó pé wọ́n ṣe wà wọn ti dàbí. Ẹ gbàdúrà, ògo ọmọ yìí, ògo iléèwé ẹ̀ táyé ti jí lọ, Olúwa, agbára láti gbà padà, Olúwa, ẹ bá mi gbé wọ́. Ẹ gbàdúrà yẹn, àwọn òbí, ẹ já gbàdúrà yẹn. Ògo iléèwé àmọ́ mi táyé ti jí lọ, agbára láti gbà padà, Olúwa, ẹ bá mi gbé wọ̀ mí, gbé wọ̀ àwọn mi, gbé wọ̀ ìdílé mi. Ẹ já wo ohun gbogbo táyé jí lọ nínú ayé wa. Ẹ já bẹ̀ máa gbàdúrà, ẹ já máa wò agbára láti gbà kan báyìí padà, agbára láti gba ẹ̀tọ́ mi padà, agbára láti gba ọmọ mi padà, agbára láti gba ọkọ mi padà, agbára láti gba iṣẹ́ ìránṣẹ́ mi padà, agbára láti gba ẹ̀bùn mi padà. Olúwa, gbé agbára náà wọ̀ mí tí màá fi lépa, tí màá fi bá, tí màá fi gbà padà. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ìtọ́ni, ọba tí wíbẹ̀ tí ń jẹ́bẹ̀, ọba tí kò yí padà, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, agbára tí ń lépa, agbára tí ń gbà padà, Olúwa, gbé agbára náà wọ̀ wá. Olúwa, gbé wọ̀ wá. Olúwa, gbé wọ̀ wá. Agbára tí màá fi lépa, agbára tí màá fi gbà padà, Olúwa, àti èmi àtàwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá, Olúwa, gbé agbára náà wọ̀ wá. Olúwa, gbogbo tá ti jí lọ nínú ayé mi, Tó ti jí lọ nínú ayé àmọ́ mi, tó ti jí lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọ̀run o, agbára láti gbà padà, agbára láti lépa, láti gbà padà lọ́wọ́lọ́wọ́ báyìí lábẹ́ ọ̀run ṣíṣì. Olúwa dáná agbára náà sínú wa. Olúwa dá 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 sínú mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé ọkọ mi, ọkọ máa yá mọ́ mi. Olúwa dá sínú wa. Iná àṣà àtagbára tí ń lépa, tí ń gbà padà, tí ń bá, tí ń lé, tí ń gbà padà ní ẹ̀kúnrẹ́rẹ́, ní àkúnrẹ́rẹ́ tá tí máa gbà lé. Agbára ẹni mo béèrè, wọ̀ wá ní agbára, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀. Agbára bí yàrá òkè, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Iná agbára bí yàrá òkè, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé wọ̀ ilé wa. Olúwa dáná agbára sínú ayé wa. Ẹnì kọ̀ọ̀kan wa lábẹ́ prayer line yìí, àtàwọn àtọmọ wa, àtàwọn Nàìjíríà, àtàwọn lókè òkun, Olúwa dáná agbára sínú ayé wa. Iná agbára láti gbọ́ ohun gbogbo tó tà ti jí lọ nínú ayé wa, láti gbà padà. Olúwa dáná agbára náà sínú wa. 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 Iná agbára Ọlọ́run àlà, ó yá, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò nínú mi. Ó yá, nínú àwọn ọmọ mi. Ó yá, máa jò nínú ayé ọmọ, ọkọ, ọmọ ya ọmọ. Ó yá, máa jò, máa jò. Iná agbára táyé kì í dá jókòó sójú kan, táyé kì í palẹ́kún. Màkàóríkà síntà, màkàóríkà síntà, ìsíríkà oríkà. Iná agbára tí kì í sọ rere nù, iná agbára tí ń lépa, tí ń gbà padà. Olúwa dá sínú mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé ọmọ kọ́mọ ya mọ́. Màkàóríkà síntà, ìsíríkà, kòkòríkà ṣímà, mòríkà záríkà, bìkàóríkà ṣímà nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Iná agbára Ọlọ́run àlà, ó yá, máa jò, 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 ó yá, máa jò. Ó màkàóríkà símà, kí iná gbà lọ́wọ́ ẹlòmíràn? Ó ní ayọ̀ rẹ̀. Sọ fún Ọlọ́run, iná agbára tí màá fi gba ayọ̀ mi padà, iná agbára táyọ̀ mi máa fi máa sún padà, iná agbára tí ó máa mú mi lọ́kàn lé, Olúwa dá padà sínú mi. Olúwa dá padà sínú mi. Ó yá, dá padà. Olúwa dá padà. Wọ̀ wá ní agbára, kún wa fún agbára, dáná agbára sínú wa, wọnú àwọ̀ wa ní agbára. Iná àṣà àtagbára, ó yá, máa jò nínú wa. Ó yá, máa jò, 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 ó yá, máa jò. Màkàórí kẹsìmà, gbàdúrà. Olúwa, agbára tí ṣe tí fi ń ṣẹ́gun ojú ọjàlá. Olúwa, agbára láti ṣẹ́gun ojú ọjàlá, láti gba àwọn ẹrẹ táyé ti gbà lọ́mi lójú ọjàlá. Olúwa, dáná agbára náà padà sínú mi. Olúwa, dáná agbára náà sínú mi. Olúwa, dá sínú mi. Olúwa, dá sínú mi. Gbogbo ẹ̀bùn mi tó ti jí lọ, ẹ̀tọ́ ìran mi tó ti jí lọ, gbàdúrà. Agbára láti gba ẹ̀bùn mi padà, agbára láti gba àlá mi padà, agbára ìbọn àlá mi padà. Olúwa, dáná agbára náà sínú mi. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà yẹn. Iná agbára láti gba ohun gbogbo tó ti jí lọ nínú ayé mi, nínú ẹ̀mí, nínú ara padà. Olúwa, dáná agbára náà sínú mi. Olúwa, dá sínú ayé àmọ́ mi. Olúwa, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Olúwa, dá sínú wa, dá sínú wa, dá sínú mi, dá sínú wa, dá sínú mi, dá sínú wa, dá sínú mi, dá sínú wa, dá sínú wa, dá sínú wa, dá sínú wa, dá sínú wa. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Mo gbàdúrà ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́, lábẹ́ ọ̀run ṣíṣí lọ́wọ́lọ́wọ́ bàtà tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára láti lépa, láti bá, láti gbà padà ohun rere táyé ti gbà lọ́wọ́ wa lágbàlé. Mo béèrè fún agbára lábẹ́ ọ̀run ṣíṣí báyìí. Ọ̀run o, ó yá, máa rọ̀jò agbára lé wa lórí. Ọ̀run o, ó yá, máa rọ̀jò agbára náà lé wa lórí. Àtàwa, àtọmọ wa, àtọkọ máa yá mọ́. Ọ̀run, ó yá, máa rọ̀ lé wa lórí. Ohunkóhun tó nǹkan ayé ti jí lọ nínú ayé wa, ọ̀run agbára yẹn, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wa wọ̀, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wa wọ̀. Iná agbára yẹn, ó yá, máa jò nínú ayé wa, nínú ayé ọmọ wa, nínú ayé ọmọ kó máa yá mọ́. Iná agbára tí ń dá ayọ̀ wa padà sínú ayé wa. Iná agbára tí ń dá ẹ̀tọ́ wa padà fún wa. Iná agbára tí ń dá ẹ̀bùn wa padà fún wa. Iná agbára látọrí ìtẹ́ wa tí ń dá ọmọ wa padà, tí ń dá ọkọ wa padà, tí ń dá ìgbéyàwó wa padà. Iná agbára tí ń dá lẹ́tà ayọ̀ wa padà, lẹ́tà ìgbéga wa padà. Iná agbára tí ń dá àlàáfíà wa padà ní kúkú. Iná agbára náà, ó yá, sọ̀kalẹ̀ sínú ayé wa, sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ wa, sọ̀kalẹ̀ sínú ayé ọkọ wa, sọ̀kalẹ̀ sínú ayé ọmọ kọ́ máa yá mọ́ wa. Ó yá, máa jò, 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 ó yá, máa jò. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. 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 In Jesus' name. Fire. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Àti gbàgbára yẹn o. Ẹ máa béèrè.
Pé ohun táyé gbà lọ́wọ́ mi, orin yẹn mi mo kàn ń gbọ́ orin yẹn bẹ́ẹ̀ mi wọ́n ṣe ń kọ́ fún mi. Bàbá ọmọ ìjà kọ́ dáadáa. Ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù, ohun táyé gbà lọ́wọ́ mi o bàbá, dá wọn padà kí n lè rógo mi lò láyé. Yes.
Ohun tó gbà lọ́wọ́ mi o.
God bless you. Kọ̀ọ̀kan yá. Ohun táyé gbà lọ́wọ́ wa o Jésù, ohun táyé gbà lọ́wọ́ wa o bàbá, ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù, ohun táyé gbà lọ́wọ́ mi o bàbá, dá wọn padà kí n lè rógo mi lò láyé. Ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù. Ṣé bẹ́ẹ̀ ni Ṣeun?
Bẹ́ẹ̀ ni, mummy.
Òkè torí mo ṣe ń gbọ́ orin yẹn nínú ẹ̀mí nígbà tó máa kí nìyẹn. Ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù, ohun tọ́tá gbà lọ́wọ́ mi o bàbá, ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù, ohun táyé gbà lọ́wọ́ mi o bàbá, dá wọn padà kí lógo mi lò láyé. Ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù. Ẹ jẹ́ kí màtẹ́ ká sọ di àdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Mo ṣe ń gbọ́rin ẹni títí mo fi wọ orin ẹ̀dẹ̀ nǹkan sí mi ní ìdẹ̀rọ pé mo tẹ̀jọ́ mo ti kọ́ gbẹ̀yìn. Òun ni mo ṣe ń wò pé ṣé mo correct. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ní ohun tó ayé gbà lọ́wọ́ wa. Orí méjì ló fún mi, mo dẹ̀ fẹ́ ká kọrin ká fi gbàdúrà. Olúwa, ohun táyé gbà lọ́wọ́ mi, ohun táyé gbà lọ́wọ́ àwọn mi, Olúwa jọ̀ọ́ dá padà káwọn ọmọ mi lè rogolo, kí mi náà lè rogolo, kí lè jọ ń jẹ ọmọ, kí lè làáfíà àlàáfíà jẹun ọmọ. Olúwa, ohunkóhun táyé gbà lọ́wọ́ mi, Olúwa, ohun táyé gbà lọ́wọ́ ọmọ mi, káwọn ọmọ mi lè rogolo, kó lè débi gíga, kí ayọ̀ mi lè kún lórí wọn. Olúwa, bá mi dá wọn padà. Olúwa, dá wọn padà. Ó ti gba agbára o. Ó yá, gbàdúrà yẹn. Ẹ rí pé nínú ìran, nínú àlá ni gbogbo ohun tó lè ṣe tẹ́lẹ̀, abẹ́sì máa ṣe kí ni o, abẹ́sì máa ṣe. Òkè tó lè gùn yẹn, à lè gùn, torí pé a máa lọ síbi tó ṣe kí ni o, ibi tó lọ fẹ́ ká lọ. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ohun gbogbo tó yẹ gbà lọ́ mi, ó mọ tiẹ̀, mo mọ tèmi, bẹ́ẹ̀ sì máa sọ fún Ọlọ́run. Kí lè rí ògo mi lò, káwọn ọmọ mi lè rógo lò, kí ọkọ máa ya ọmọ lè rógo lò. Òórùn o lábẹ́ ọ̀run ṣíṣe, ẹ máa sọ fún Ọlọ́run. Lábẹ́ ọ̀run ṣíṣe tí mo wà lọ́lọ́bà, Olúwa dá padà fún mi. Olúwa gbà wọ́n padà fún mi. Olúwa gbà wọ́n padà fún mi. Olúwa dá padà fún mi. Ó yẹ ẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mọ́ àlọ́ ohunkóhun táyé gbà lọ́wọ́ mi, ohunkóhun táyé gbà lọ́wọ́ àmọ́ mi, ohunkóhun táyé gbà lọ́wọ́ ọmọ kọ́ máa ya ọmọ tó gbà lọ́wọ́ mi nínú iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run májẹ̀mú lójú olójàlá lórí àmọ́ mi, lójú olójàlá. Agbára tẹ́ fi dá gbogbo tí Dáfídì tó gbà lọ́wọ́ Dáfídì tẹ́ fi dá padà, tó ti gbà àgbàlé, Olúwa máa dá ọ padà fún mi. Lábẹ́ ọ̀run ṣíṣe tí mo wà lọ́lọ́bà, lábẹ́ ọ̀run tí àdúrà tí àdúrà gbígbà tí mo wà lọ́lọ́bà, Olúwa dá padà fún mi. Olúwa dá padà fún ọmọ mi. Olúwa dá padà fún ọmọ kọ́ máa ya ọmọ mi. Olúwa dá ọ padà, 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 dá ọ padà. Ohunkóhun táyé ti gbà lọ́wọ́ mi, ẹ̀bùn mi ni, ẹ̀bùn ọmọ mi ni, ìgbéga mi ni, ìgbéga ọmọ mi ni, ìṣeré mi ni, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ ọmọ mi ni, ẹ̀tọ́ ọmọ kọ́ máa yà mọ́ ni. Olúwa, Olúwa, ẹ̀tọ́ ṣàránṣẹ́ ni, ohunkóhun táyé ti gbà lọ́wọ́ mi, tó ti gbà lọ́wọ́ àmọ́ mi, tó ti gbà lọ́wọ́ ọmọ kọ́ máa yà mọ́, Olúwa jọ̀ọ́ dá wọn padà fún mi lábẹ́ ọ̀run ṣíṣe. Olúwa dá wọn padà. Ẹ̀yin lẹni ká béèrè, ẹni tá bá béèrè, ẹ ó dá wa lóhùn. Lábẹ́ tí mo ṣe ń béèrè lọ́lọ́bà, Ọlọ́run fọlọ́fọ̀rọ̀ rẹ̀, Olúwa dá padà ohun táyé ti gbà lọ, ohun táyé ti jí lọ lọ́wọ́ mi. Olúwa dá wọn padà, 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 dá wọn padà. Aláìláyé ti jí lọ ni, sọ fún Ọlọ́run pé Olúwa dá padà fún mi. Ẹ màkàórí kàtìmà múríkà, ẹ̀bùn ẹni láyé ti jí lọ ni, sọ fún Ọlọ́run pé k'Olúwa kó dá padà. Agbára tó ti jí lọ ni, sọ fún Ọlọ́run, Olúwa dá padà. Ẹlòmíràn ló jórun báyìí, ó máa ṣẹ́gun ni, tó bá dẹ̀ yá kò ní sí kan, torí pé wọ́n ti jí agbára ẹ̀. Tọ́ fún Ọlọ́run, ohun rere táyé ti jí lọ lára mi, Olúwa dá padà. Ọmọ ẹni tó bá lóyún tó máa tọ́sẹ̀ 2, oyún àti bàjẹ́, wọ́n jí lọ ní ìgbàdúrà. Gbogbo táyé ti jí lọ, ọmọ mi táyé ti jí lọ, wọ́n pẹ̀lú ọkọ ẹ̀ tíjọ́ máa mú tẹ́lẹ̀, ọkọ tó fẹ́ fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wá kọ́ ni pé èdè èdè bọ́ sáàrin yín. Wọ́n ti jí ọkọ ẹ lọ, ti jí ìgbéyàwó ẹ lọ. Gbàdúrà, kí láyé jí lọ nínú ayé mi? Béèrè àlàáfíà ẹni tó bá ti lògo lè sùn. Gbàdúrà. Màkàórí kàtìmà, ayé ti jí àlàáfíà ẹ lọ. Màkúrí kàṣímà, káórí kàtìmà, kàṣímà, mauri katsari kauri katsuntori kachima mauri katsari kauri katsanta kori kachima. Mummy, daddy, ẹ béèrè, ṣé ọmọ ẹni, ọmọ tó ti ń gbọ́ràn sẹ́ lẹ́nu tẹ́lẹ̀ kò gbọ́ràn mọ́, wàá ti pé wò tí ẹ kò tiẹ̀ ní gbọ́ tiẹ̀. Gbàdúrà, Olúwa, àwọn ọmọ mi tó ti jìnnà, Múríkà síríkà, ibùjókòó ayọ̀ ẹni wọ pẹ̀lọpọ̀ ìjà lónìí, ìjà lọ́la, wọ́n ti jí ìgbéyàwó ẹ lọ. Sọ fún Ọlọ́run, ìgbéyàwó mi táyé ti jí lọ, Olúwa dá padà fún mi, Olúwa dá padà fún mi. Lẹ́tà ìgbéga ẹni, lẹ́tà ìgbéga ọmọ ẹni, ó yá bẹ̀sẹ̀ máa béèrè ohun rere tó ti jí lọ nínú ayé mi, tó ti jí lọ nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, Olúwa dá padà fún mi. Lábẹ́ ọ̀run ṣíṣe, Olúwa dá padà. Mọ́mí, ẹ fi tara gbàdúrà, dáadé, ẹ fi tara gbàdúrà. Ẹ̀mí mọ́ ń bẹ láàrin wa, ọ̀run ti sílé wa lórí. Ẹ béèrè. Màkàóríkà símà ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà múríkà sáríkà oríkà símà. Gbogbo tó ti jí lọ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ẹ̀mí, nínú ara, ọ̀run bá mi dá padà, ọ̀run bá mi dá padà. Àlàáfíà wa ni, Olúwa bá mi dá padà. Ẹ̀mí gígùn wa ni, Olúwa dá padà, Olúwa dá padà. Ohunkóhun táyé ti jí lọ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, Olúwa dá padà. Iṣẹ́ àmọ́ mi ni táyé ti jí lọ ní, Olúwa dá padà. Ìgbéga ni, ìṣeré ni, ayọ̀ mi ni, ìbùkún mi ni, ìbùkún àmọ́ mi ni, Olúwa dá padà. Lẹ́tà ayọ̀ mi ni, Olúwa dá padà. Mọ́tò lọ́wọ́, kọ́kọ́rọ́ mọ́tò mi ni, kọ́kọ́rọ́ ilé mi, tèmi àtàwọn ọmọ mi táyé ti jí lọ, Olúwa dá padà, dá padà, dá padà, dá padà. Kí lè rí ògo mi lò láyé, káwọn ọmọ mi lè rí ògo wọn lò láyé, kí ẹ̀yin ọlọ́ọ̀kẹ́ lè gba ògo lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa dáhùn gbogbo tó ti jí lọ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, Olúwa dá padà, dá padà nínú iṣẹ́ ìránṣẹ́, Olúwa dá padà. Ohun gbogbo tó ti lè jí lọ nínú ìdílé kọ̀ọ̀kan, bá ṣe ń béèrè lọ́lọ́bà, Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, àánú ni mò ń béèrè, fi àánú rẹ dá padà fún wa. Olúwa fàánú dá padà fún wa, Olúwa fàánú dá padà fún wa. A fẹ́ rí ògo wa lò láyé. Olúwa fàánú dá padà, dá padà, dá padà. Lábẹ́ ọ̀run ṣíṣe, business aláyé ti jí lọ ni ẹgbẹ́ tó bá díẹ̀ tí kò ó owó sí àti lè tajà mọ́, àwọn tó bá lọ yá ọlọ́tún lọ́sì. Olúwa jọ̀ọ́, dá business ayé ti jí lọ yìí dá padà, dá padà. Okòwò wa táyé ti jí lọ, Olúwa dá padà. Ọmọ wa táyé ti jí lọ, Olúwa dá padà. Ohun rere táyé ti jí lọ nínú ayé wa, Olúwa dá padà, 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 dá padà. Jésù Kristi Olúwa wa, amen. Ìjà tuntun ọdún ẹgbàá lẹ́ẹ̀kejì. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí, òru tí mo gbọ́ sí kejì ni. Bàbá ti ṣílẹ̀kùn ohun rere. Aláṣẹ pé lọ́lọ́run mi, ó dá ìkólọ mi padà.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Thank you,
Ọ̀run ti ṣílẹ̀kùn ohun rere. Ẹ̀mí mímọ́ lálà ṣe pé iṣẹ́ tó dá ìkólọ padà.
Ó dá ìkólọ wa padà. Ó dá ìkólọ wa padà.
Tó dá
Ìkólọ wa padà. Ó dá ìkólọ wa padà.
Tó dá ìkólọ wa padà.
Ẹ jẹ́ ká fi gbàdúrà. Olúwa, lábẹ́ ọ̀run ṣíṣí tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa, lábẹ́ ọ̀run ṣíṣí tí mo wà báyìí, Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Ilẹ̀kùn ayọ̀ mi. Olúwa jọ̀ọ́, ilẹ̀kùn ohun rere, Olúwa ṣí fún mi. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ohun rere, Olúwa ṣí fún mi. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ohun rere, Olúwa ṣí fún mi. Lábẹ́ ọ̀run ṣíṣí báyìí, ó yá máa ṣí, ó yá máa ṣí, ó yá máa ṣí, ó yá máa ṣí. Màkàórí kàtúntúrí kàṣímà. Ìsírí kàórí kàtúntúrí kàṣímà. Màkàórí kàtúntúrí kàṣímà. Kàórí kàtúntúrí kàṣímà. Lábẹ́ ọ̀run ṣíṣí báyìí, ilẹ̀kùn ayọ̀ mi, ó yá máa ṣí, ó yá máa ṣí. Ilẹ̀kùn rere. Olú aláṣẹ pé Ọlọ́run alágbára látọrí ìtẹ̀pá wá ṣàṣepé nínú ayé mi. Dá gbogbo tá ẹ ti jí lọ nínú ayé mi, dá padà fún mi, dá padà fún mi, dá padà fún mi. Gbogbo ìkólọ mi, Olúwa dá padà pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Olúwa dá padà. Ó yẹ ẹ sábẹ́ àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi fún mi. Ilẹ̀kùn ayọ̀ àmọ́ mi, ó yẹ máa ṣe. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìyanu, ilẹ̀kùn ìgbéga, ó yẹ máa ṣí fún mi. Ó yẹ máa ṣí fún àmọ́ mi, ó yẹ máa ṣí fún wa. Bàbá, ṣílẹ̀kùn rere fún mi láti òní lọ. Lábẹ́ ọ̀run ṣe gbàdúrà, ẹ fi orin ẹ gbàdúrà. Lábẹ́ ọ̀run ṣí títí mo wà lọ́lọ́bà, Olúwa ṣílẹ̀kùn rere fún mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Ṣé lẹ́tà ìgbéga ló ń retí ni? Olúwa ṣílẹ̀kùn lẹ́tà ìgbéga fún mi. Ṣílẹ̀kùn ọmọ fún mi. Mo fẹ́ kí wọ́n bá mi náà gbégbá ọpẹ́ lórí òkè yìí. Olúwa ṣílẹ̀kùn rere sínú ìdílé mi. Mo fẹ́ kí wọ́n bá mi wégele ẹyẹ. Olúwa ṣílẹ̀kùn ìwòsàn fún mi. Ṣílẹ̀kùn àánú fún mi. Lórí mi, lórí àmọ́ mi, lórí ọmọ kọ́ máa ya ọmọ. Ó yẹ jẹ́ á máa gbàdúrà yẹn. Olúwa ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí. Ó yá máa ṣí ilẹ̀kùn ọ̀run, ilẹ̀kùn agbára, ilẹ̀kùn ìṣelógo. Ó yá ọ̀run máa ṣí, ó yá máa ṣí lé wa lórí. Ó yá máa ṣí, ó yá máa ṣí. Ọlọ́run aláṣepé, ẹ sọ fún Ọlọ́run kí lẹ fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe láṣepé nínú ayé yín. Ẹ sọ fún Ọlọ́run lórí ohun báyìí, Olúwa ẹ ṣàṣepé.
Lórí ìgbésẹ̀ báyìí tí mò ń gbé, Olúwa ṣàṣepé. Ẹ gbàdúrà. Lórí àwọn ọmọ mi, ṣàṣepé. Lórí iṣẹ́ ìránṣẹ́, ṣàṣepé. Lórí ọkọ mi, lórí ọmọ ọkọ máa ya ọmọ, Olúwa ṣàṣepé. Lórí ìgbésẹ̀ rere tí mo fẹ́ gbé bá, Olúwa ṣàṣepé. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣàṣepé. Ọlọ́run aláṣepé, ṣàṣepé nínú ayé mi. Ó ti ta kókó o. Màkàórí kàtúntòrí kàṣe, màkàórí kàtúntòrí kàṣe, mà màórí kàtúntòrí kàórí kàtúntòrí kàṣe mà. Ọlọ́run aláṣepé ò ṣàṣepé nínú ayé mi nínú oṣù àṣepé yìí. Olúwa ṣàṣepé. Oṣù keje, oṣù àṣepé ni. Sọ fún Ọlọ́run, Olúwa ṣàṣepé ní gbogbo ọ̀nà mi, jẹ́ kí n rí ẹ̀yìn Ọlọ́run. Olúwa ṣàṣepé. Gbàdúrà yẹn, bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run aláṣepé, ṣàṣepé ní gbogbo ọ̀nà mi. Ṣàṣepé, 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 ṣàṣepé. Màkàórí kàtúntòrí kàṣímà, màkàórí kàtúntòrí kàṣímà, kàórí kàtúntòrí kàṣímà, irika oríkà santa kórìkà mọ̀rìkà túntòrí kàṣímà, màkàórí kàtúrí kàórí kàṣímà. Lórí àwọn ọmọ mi, lórí ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, lórí exam tí mo ń ṣe lọ́lọ́bà, Olúwa ṣàṣepé. Lórí interview tí mo fẹ́ lọ ṣe, Olúwa ṣàṣepé. Lórí àti lóyún láti bímọ, Olúwa ṣàṣepé. Nínú oyún tí mo wà, Olúwa ẹ béèrè lẹ́tà yọ mi, Olúwa ṣàṣepé kò gbà fún mi. Lẹ́tà iṣẹ́ rẹ tí mo retí, ṣàṣepé kò gbà fún mi. Ẹgbẹ́ ọlẹ́bá Ọlọ́run sọ̀rọ̀. Ìsíríkà oríkà santa kórìkà ṣímà, ìsíríkà oríkà síntúríkà ṣímà. Olúwa dá ìkólọ mi padà. Yes, ó ní ó dá ìkólọ padà lábẹ́ ọ̀run ṣíṣe. Olúwa dá ìkólọ mi padà, dá ìkólọ ìgbéyàwó mi padà, dá ìkólọ ayọ̀ ìgbéyàwó mi padà. Olúwa dá padà. Ohun rere tó ẹ ti jí lọ nínú ayé mi sẹ́, ọ̀run dá padà, ọ̀run dá padà, ọ̀run dá padà. Ẹ gbàdúrà, mọ́mí, ẹ gbà á, daddy, ẹ gbà á. Gbogbo ohun rere tó ẹ ti jí lọ nínú ayé mi, ọ̀run dá padà fún mi, ọ̀run dá padà fún mi. Mo fẹ́ gbà lẹ́kùnrẹ́rẹ́, mo fẹ́ gbà lágbàlé bí Dáfídì ṣe gbà lágbàdé, torí pé náà jẹ́ Dáfídì àkókò yìí. Mo ń bẹ lábẹ́ ọ̀run ṣíṣí. Gbogbo rere táyé ti gbà lọ́wọ́ mi, ẹ gbàdúrà yẹn, ẹ fi tara gbà. Ó kù ìṣẹ́jú kan. Olúwa, ohun rere táyé ti jí lọ nínú ayé mi, ọ̀run dá padà fún mi, dá padà fún mi, dá padà fún mi, dá padà fún ọmọ mi, dá padà fún ọmọ kọ́ máa yá mọ́, dá padà fún ìdílé mi. Olúwa dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Ohunkóhun táyé ti jí lọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìgbéyàwó wa láyé ti jí lọ ni, ẹ̀mí mọ́ dá padà fún wa. Ayọ̀ wa láyé ti jí lọ ni, Olúwa dá padà, Olúwa dá padà. Ọmọ wa níyàwó ti jí lọ ni, Olúwa dá padà. Ọmọ wa lọ́kọ ti jí lọ ni, Olúwa dá padà. Ọmọ wa lọ̀rẹ́ ti jí lọ ni, Olúwa dá padà. Ohun rere táyé ti jí lọ, ọ̀run dá padà. Ọmọ wa ni, ọkọ wa ni, aya wa ni, ìgbéyàwó wa ni, Olúwa dá padà. Business aláyé ti jí lọ ni, Olúwa máa dá padà fún àlọ́ ọlọ́ba. Ọ̀run ò dá padà, dá padà, dá padà, dá padà. Ayọ̀ ìgbéyàwó láyé ti jí lọ ni, Olúwa dá padà fún wa. Lẹ́tà ìgbéga wa láyé ti jí lọ ni, Olúwa dá padà. Àlàáfíà láyé ti jí lọ ni, Olúwa dá padà. Ọ̀run ò dá padà. Màkàóríkà kàóríkà ṣímà, ìsíríkà oríkà ìsíríkà ṣímà, màóríkà tíntúríkà ṣímà. Bàbá mi àtọlọ́run mi, mo ń pè é lábẹ́ ọ̀run ṣíṣí lọ́lọ́ba, mo ń ké pè é lábẹ́ ọ̀run ṣíṣí lọ́lọ́ba. Ẹ̀yin ọgọ́ta ní ká béèrè lẹ́lẹ́yẹ ẹlẹ́yìn, Ọlọ́run yóò dá ìkólọ padà. Bí ẹ ṣe dá ti Dáfídì padà, ẹlẹ́fẹ̀ẹ́ dá tiwa padà. Bàbá mi àtọlọ́run mi, fi àánú dá ìkólọ wa padà, fàánú dá wa padà, fàánú dá ayọ̀ wa padà, fàánú dá gbogbo táyé ti jí lọ nínú ayé wa. Olúwa fàánú dá padà. Ọgbọ́n wa ní, òye wa ní táyé ti jí lọ, Olúwa fàánú dá padà, fàánú dá padà. Àlá wa láyé ti jí lọ ní, Olúwa fàánú dá padà. Ẹ̀bùn wa láyé ti jí lọ ní, Olúwa fàánú dá padà. Olúwa máa dá padà nínú ayé mi, náyé ọmọ mi, náyé ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo rere táyé ti jí lọ, Olúwa dá padà, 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 dá padà. Nínú ìjọ, nínú orí òkè gbógun mi, nínú ìjọ Gospel of Jesus World Outreach Ministry, gbogbo tó ti jí lọ nínú ayé wa, ọ̀run ò dá padà fún wa, ọ̀run dá padà fún wa, ọ̀run dá padà fún wa, ọ̀run dá padà fún wa. Àgọ́ wa ni ẹ̀yà àlàáfíà wa láyé ti jí lọ. Bàbá mi àtọlọ́run mi, Olúwa dá padà. Ìsíríkà oríkà tí oríkà ṣèmà, mà oríkà sáríkà oríkà sèmà, ìsíríkà oríkà bàkóríkà ṣèmà, mìkà oríkà ṣèmà, múríkà sáríkà oríkà santa oríkà ṣèmà, káoríkà sáríkà oríkà santa kóríkà ṣèmà, mà oríkà síríkà oríkà santa kóríkà bàríkà santa oríkà ṣèmà, ìsíríkà oríkà santa kóríkà bàríkà santa oríkà ṣèmà, màkà oríkà santa oríkà ṣèmà, múríkà sáríkà oríkà santa oríkà ṣèmà. Ohun táyé ti jí lọ nínú ohùn wa tó jẹ́ kí ohùn wa kó tókè mọ́, ẹ̀mí mọ́ dá padà. Àṣẹ wa tó jẹ́ ti jí lọ tó jẹ́ kí ohùn wa kó dókè mọ́, ọ̀run dá padà, ọ̀run dá padà, ọ̀run dá padà. Jésù dá padà. Alágbára láyé àtọlọ́run, Olúwa dá padà fún wa.
Dá gbogbo ohun táyé ti jí lọ nínú ayé wa. Ọ̀run dá padà, dá padà, dá padà. Jésù dá padà, Ẹ̀mí Mọ́ dá padà, Olúwa dá padà, dá padà, dá padà. Kọ́kọ́rọ́ mọ́tò wa táyé ti jí lọ, Olúwa dá padà fún wa. Nítorí kó ti máa lo mọ́tò tó sì wà lójú kan, Olúwa dá padà. Kọ́kọ́rọ́ ilé wa táyé ti jí lọ, ọ̀run dá padà fún wa. Màkà oríkà ṣímà ìṣeríkà oríkà símà. Kọ́kọ́rọ́ àṣeyọrí wa táyé ti gbà lọ, ọ̀run dá padà fún wa. Mò ń pa aláṣẹ ni lábẹ́ ọ̀run ṣíṣí lọ lọ́ba. Ohun rere táyé ti jí lọ nínú ayé wa, ká máa gbà padà lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Ayọ̀ wa ni, ọmọ wa ni, ìgbéga wa ni, ìṣeré wa ni, ògo wa ni. Mo pa á láṣẹ ni lábẹ́ ọ̀run ṣíṣí, ó yá, ká máa gbà padà, ká máa gbà padà. Mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú, mo sọ̀rọ̀ jáde láti inú ohùn Ọlọ́run, torí pé gbàgbá láyé àti lọ́run láti fi fún mi. Mummy, daddy, brother, sister, ohunkóhun tó ti jí lọ nínú ìdílé wa, ohun tó ti jí lọ nínú ayé àmọ́ wa, ohun tó ti jí lọ nínú ayé ọkọ wa, ohun tó ti jí lọ nínú ìgbéyàwó wa, ohun tó ti jí lọ níbi iṣẹ́ wa, ohun tó ti gbà lọ́wọ́ lójú olójàlá, mo pa á láṣẹ ni, mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìjọ Ọlọ́run àlà, ó yá, ká máa gbà padà lábẹ́ ọ̀run ṣíṣí, ká máa gbà padà lábẹ́ ọ̀run ṣíṣí, ká máa gbà padà lábẹ́ ọ̀run ṣíṣí, ká máa gbà padà. Màkúrì kàsímà káórí kàsímà. Àlàáfíà wa náà ti jí lọ ní màórí kàsímà, ká máa gbà padà. Lẹ́tà gbéga náà ti jí lọ ní, ó yá, ká máa gbà padà. Lẹ́tà yọ wa lọ́kọ́rọ́ lé wa ní, kọ́kọ́rọ́ mọ́tò wa ní, ó yá, ká gbà padà. Àní ọmọ tó jí lọ tó jẹ́ gbọ́ràn sí alẹ́ ní ẹgbọ́rọ̀ lọ alátòní lọ, ẹnì kọ̀ọ̀kan wa ká gba ọmọ padà in the mighty name of Jesus Christ. Gbogbo oúnjẹ ọmọ tó ti gbà lọ lẹ́nu wa, mo pa á láṣẹ, ọ̀run ó yá, látòrí ìtẹ́ wa, ó yá, oúnjẹ ọmọ yẹn kó máa padà sọ lẹ́nu in the name of Jesus Christ. Ìsíríkà oríkà sáríkà oríkà santúríkà ṣẹ́mà múríkà sáríkà oríkà santúríkà ṣẹ́mà múríkà sáríkà oríkà ṣẹ́mà. Èyí tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, gbogbo ẹni, gbogbo ọmọ yín tó ti gbà lọ́wọ́ yín, mo pa á láṣẹ ni, ó yẹ gbà ọmọ yín padà lẹ́sẹ̀kẹsẹ̀. À ń gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó jíṣẹ́ ayọ̀ fún yín in the mighty name of Jesus Christ. Ọmọ tó lọ bá fún yín ní wákàtí, wọn ò ní jí lọ́mọ lọ́wọ́ yín in the name of Jesus Christ. Ìsíríkà oríkà santa kóríkà ṣẹ́mà múríkà símà màúríkà símà ìsíríkà oríkà. Ọmọ tó ti jí ọpọlọ ẹ̀, tó ti jí òye ẹ̀ lọ, mo pa á láṣẹ ni, ògóléwé yẹn tó ti jí lọ́nà ayé àwọn yẹn, ó yá, mo pa á láṣẹ, ẹ̀yin ọmọ wa, ó yá, máa gba ògóléwé yín padà, ó yá, máa gba ògóléwé yín padà, ó yá, máa gba ògóléwé yín padà. Ẹ̀yin ọmọ kọ́ máa yá ọmọ ni, mo pa á láṣẹ ni, ògóléwé, ògo ìṣerere, ògo ayọ̀ yín, ó yẹ máa gbà padà. Màkàóríkà síntúríkà ṣẹ́mà ìsíríkà oríkà símà. Ẹ̀mí gígùn wa táyé ti jí lọ, mo pa láṣẹ, ọ̀run ó yá, máa release ẹ̀ padà fún wa, àtàwọn àtọmọ àtìlé wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ release ẹ̀ fún wa in the name of Jesus Christ. Lórí wa, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa yá ọmọ, lórí ilé ẹnì kankan wa, àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun, ohun rere táyé ti gbà lọ́wọ́ wa, mo pa láṣẹ ni, ọ̀run kó release ẹ̀ fún wa, kó gbà padà fún wa, ọ̀run kó darapọ̀ mọ́ wa, ògo Ọlọ́run kó bú jáde nínú ayé wa in the mighty name of Father, in the name of Son, and the name of Holy Spirit. Ìrètí asínẹ́dẹ̀ wà ní ẹ̀dẹ̀ ìrètí mò ń sún fún abá orí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn, ẹ̀jẹ̀ jẹ́ ṣèdìdí ẹ̀, iná ẹ̀mọ́ ro ní agbára ní orúkọ ti Bàbá. Láti òní lọ, lójó lójàlá, agbára tá máa fi máa ṣẹ́gun, tá máa fi dojúkọ gbọ̀tá, tá máa fi rán dànù, agbára náà kó túbọ̀ wọnú ayé wa lọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ á gbàdúrà méjì kan. Wọ́n ní ẹni tó bá fẹ́ dé Jerusalem yóò ṣe rere. Ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà. Àdúrà ẹyọ kan tí mo máa ń gbà, mo dẹ̀ rí pé ọ̀run ló dẹ̀ lè ṣe é. Ọlọ́run jókòó sọ́run, ó fi ayé ṣe àpótí ìtìsẹ̀. Ó sọ fún Ọlọ́run, Olúwa, ẹsẹ̀ tẹ́ fi ti ayé, gbogbo ẹni ayọ̀ lẹ́nu Nàìjíríà, Olúwa, fi ẹsẹ̀ rẹ̀ tẹ̀ wọ́n pa. Àdúrà wa nìyẹn. Gbogbo ayọ̀ lẹ́nu Nàìjíríà, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbógun dìde ní Nàìjíríà, gbogbo ẹnikẹ́ni tó ní òun ò ní jẹ́ kàlàáfíà jọba ní Nàìjíríà, bó ṣe nǹkan ṣe pọ̀ tó, ẹ lágbára jù wọ́n lọ, ẹ fi ẹsẹ̀ yìí tẹ̀ wọ́n pa. Ó yẹ já gbàdúrà yìí ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tẹ́ fi ọ̀run ṣe ibùgbé, tẹ́ fi ayé ṣe àpótí ìtìsẹ̀ yín, agbára tẹ́ fi tẹ ẹsẹ̀ yín, tẹ́ fi ayé ṣe àpótí ìtìsẹ̀, gbogbo ayọ̀ lẹ́nu Nàìjíríà, gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ kí Nàìjíríà kó lálàáfíà, gbogbo ẹnikẹ́ni tó ń pète ogun lórí Nàìjíríà, ó ṣe nǹkan ṣe pọ̀ tó, Olúwa Ọlọ́run májẹ̀mú, fi ẹsẹ̀ yín tẹ̀ wọ́n pa, fi ẹsẹ̀ yín tẹ̀ wọ́n pa, fi ẹsẹ̀ yín rún wọn wómwóm.
Jẹ́ kó mọ̀ pé ẹ̀yin nìkan ni Ọlọ́run ní gbogbo àgbáyé. Ṣera yín lógo. Màkúríkà ṣémà káóríkà santa kóríkà ṣémà. Ṣera yín lógo, Ọlọ́run májẹ̀mú ìpà tí ìyàn mi. Kó mọ̀ pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá gbàdé lásán lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Gospel of Jesus World Outreach Ministry, ayé ò gbọ́dọ̀ jà ẹ́ bọ́. Gbogbo àwọn tó ń ṣèpàdé òkùnkùn lójú ẹ nínú agbára òkùnkùn, Olúwa máa fi iná àtàrà rún wọn dànù. Olúwa, iṣẹ́ àṣẹ ìyanu jẹ́ kó máa tẹ̀síwájú lórí òkè. Mú ìlérí àti májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí òkè Gbógunmi. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, á fi orí òkè yìí lé yín lọ́wọ́, orí òkè Ọlọ́run Gbógunmi. Gospel of Jesus World Outreach Ministry. Olúwa, mú májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí òkè yìí. Ó yá, mú májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí òkè yìí. Olúwa, mú májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí òkè yìí. Olúwa, mú májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí òkè yìí. Gbogbo ipá àti ètò òkùnkùn tó ń gbógun lórí òkè yìí, Olúwa, fọ́ wọn tútú. Gbogbo àwọn tẹ̀ ń lò gẹ́gẹ́ bí ohun èlò mímọ́, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ wọn, Olúwa, fàránà wọn dànù. Olúwa, fi odi náà yí orí òkè yìí ká. Jẹ́ kí iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ jẹ́ kó máa farahàn. Ṣí ọ̀run agbára lé wa lórí. Ṣí ọ̀run agbára lé wa lórí. Jẹ́ kí ògo rẹ̀ kó mú jáde nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àtàtọ̀ wà Nàìjíríà tó wà lókè òkun, jẹ́ kábíyèsí máa yàn Ọlọ́run lógo lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Amen. Ó ní bá ṣe wílé tóun lòun ó ṣe, bá ṣe wílé tí Ọlọ́run ọ̀run ti dá wa lóhùn lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Àdúrà wa ti gbà ó, ẹ̀rí lọ̀rọ̀ wọn kàn. Lẹ́yìn alẹ́ oorun tá a máa sùn lónìí, a ó yin Ọlọ́run lógo. Ọlọ́run á farahàn wá, á bá wa sọ̀rọ̀, á tọ́ wa sọ́nà. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ ìwé ni wọ́n sọ fún wa pé ó ní òun fire fún olùfẹ́ lójú oorun, lójú oorun wa, lójú àlá wa, Ọlọ́run á fire fún wa. Gbogbo ohun tó ti jí lọ, ọ̀run á dá padà fún wa. Mo ní tí rí tí mo rí pé Ọlọ́run dá ohun tó gbà lọ́wọ́ wa, ó ń dá padà. Mo dẹ̀ gbàdúrà pé bó ṣe ń fa nínú ẹ̀mí, ó máa fa nínú ara. In the name of Jesus Christ. A ò sunkún mọ́ o, àdàmú mọ́ o, ayọ̀ wa ti dé, a dẹ̀ ti gba lẹ́tà ìgbéga wa. In the mighty name of Father and Son. Ààbò Ọlọ́run dẹ̀ dájú lórí wa. Títí Jésù máa fi dé, èmi àti ẹ̀yin àní sọmọnù, àní sọkọnù, àní sáyànù, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá wá. In the name of Jesus Christ. Ọlọ́run àbọ̀ nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bo tọmọtọmọ, tilétilé wa. Ìwọlé wa, ìjáde wa, ayọ̀ ló máa já sí. In the mighty name of Jesus Christ. Amen. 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 Jesus' name fire. Yáyà kúrò nínú mute, ẹ jẹ́ má jà jẹ́ o, ẹ má jà bínú. Ẹ jẹ́ wà tà láti pẹ̀lú Ọlọ́run. Anytime ní Jésù lè dé. Àwa tó àti ní Bible study lánàá, ẹ̀mí wọn darí wa pé ká lọ lo Genesis 32:24-31 láti fi gbàdúrà pé kọ́lọ́run kó súre fún wa, kọ́lọ́run kó change orúkọ àtorúkọ àwọn tó ẹ̀pọ̀n ló ń dènà ire wa ni, kọ́lọ́run kó change ẹ̀. Ẹ já ní encounter pẹ̀lú Ọlọ́run, personal one. Ó lè jẹ́ 1 hour, ó lè jẹ́ 2 hours. Àwọn tó ń ṣe kílẹ̀ tó mọ̀ ní wọ́n ti ń jẹ́rìí, ìpápá náà jẹ́rìí. Tó ní ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká lọ encounter pẹ̀lú Ọlọ́run. Ọ̀run á dẹ̀ farahàn wá lórúkọ tí Bàbá àti àti tẹ̀mí.
Amen. Amen.
Ní orúkọ Jésù mo gbàdúrà fún wa.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Amen. Orúkọ Jésù fire.
Ẹ jẹ́ á yẹra kúrò nínú mute. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Àtàtà wà nínú kóòtù ó yá. Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́.
Ẹ Jésù Kristi Olúwa wa.
Olúwa wa.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tàwọn ènìyàn mọ́.
Ìdàpọ̀ ti ọmọ Ó sọ̀kalẹ̀ bí àdàbà.
Ó sọ̀kalẹ̀ bí àdàbà. Ó wà láyà àti ọkàn mọ́.
Ó máa bá wa
Ó lè gbígbà àtàfíà ni wá. Ọlọ́run máa wà ní ìfẹ́ àti títí láé.
Nítòótọ́, ire àti yóò ní ọjọ́ ayé wa gbogbo.
Lóòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
A sì máa gbélé Olúwa láé àti láéláé.
A sì máa gbélé Olúwa láé láéláé.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
Akọ́mọ̀nà wa, èmi àtàwọn ọmọ mi àti ìjọ Ọlọ́run a máa wà níwájú Ọlọ́run.
Ó ń ṣe wá Olúwa yẹn
A dẹ̀ máa wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run yẹn, ó ń ṣe fún wa.
wa. Ó fún wa ní ìsinmi káàkiri.
Ó fún wa ní ìsinmi káàkiri, ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe
Ó sọ wá ní A sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi. A wà níwájú Olúwa ṣe wá Olúwa Ọlọ́run.
Ọlọ́run a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run yẹn ṣe rere fún wa. Bá ṣe ń wá kiri fún wa, ó fún wa ní ìsinmi káàkiri. Ó ń tọ́ wa sọ́nà ìgbésẹ̀ tá a máa gbé lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Àti màtá ọmọ padà ń ṣe rere. Àlẹ́ màtá ọmọ àti ìjọ Ọlọ́run á wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run máa ṣe rere fún wa.
Ó dẹ̀ fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé láti ṣe rere tọmọtọmọ tilétilé wa ti ṣe Ọlọ́run. Ní orúkọ tí bàbá àti ọmọ àti tẹ̀mí mọ́. Amen. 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 Jesus' name. Fire. Bẹ́ẹ̀ ni ó rí ọba ṣe wí ní etí Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún wa. Ó rán ayọ̀ lọ́wọ́. Ọ̀run á bẹ̀ wá wò.
Àmín Jésù.
Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time.
Thank you. God.